Inú wa dùn láti tún gbà yín padà lórí ìkànnì Kaftan TV Yorùbá, pàápàá jùlọ lórí ètò yìí, ètò wa, Ẹ̀kọ́ Ọjọ́ Ìsinmi. Abala àkọ́kọ́ náà la yanjú tán lẹ́ẹ̀kan tó ní ṣe pẹ̀lú ìròyìn agboolé ìgbàgbọ́ káàkiri àgbáláyé. A ti wà ní abala bòmíì èyí tí ó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ tó ń lọ lágboolé ìgbàgbọ́. Ní tí a sì máa ṣe àgbéyẹ̀wò rẹ̀ lónìí òun ni wípé púpọ̀ àwọn ènìyàn tí wọ́n ń ṣubú kúrò lójú ọ̀nà, kí ló fà á àti wípé bó o la ṣe ń ṣe àtúnṣe tí à ń padà. Eléyìí náà ni a máa ṣe àgbéyẹ̀wò rẹ̀ lónìí. Ṣíṣubú ní inú ìgbàgbọ́, ìṣubú nínú ìgbàgbọ́, ọ̀rọ̀ tó kàn yín, ọ̀rọ̀ tó kàn mí, ọ̀rọ̀ tí ó kan gbogbo wa ni. Ó kan ọkùnrin, ó kan obìnrin, ó kan ọmọdé, ó kan àgbà. Ìránṣẹ́ Ọlọ́run alààyè tí wọ́n sì máa bá wa yànnàná rẹ̀ lónìí, àwọn náà ni Olùṣọ́ Àgùntàn Samuel Adégbóyèga. Bàbá, ẹ mà kú kalẹ̀.
Ẹ kúlé, olóòtú.
Inú wa dùn pé ẹ tún jẹ́ wa lórí ètò Ẹ̀kọ́ Ọjọ́ Ìsinmi lónìí.
Ọpẹ́ ni fún Ọlọ́run.
Ẹ bá wa kí àwọn èèyàn fún ọjọ́ ìsinmi nínú ilé.
A kí àwọn ènìyàn wa nínú ilé. Ojú tí ẹ fi ń wò wá ò ní fọ́.
Àmín.
Etí tí ẹ fi ń gbọ́ kò ní di.
Àmín.
Àlàáfíà Ọlọ́run á jọba nínú ilé yín.
Àmín.
Ẹ kú ọjọ́ ìsinmi.
Àmín. Ẹ ṣeun, Olùṣọ́ Àgùntàn Samuel Adégbóyèga. Ìṣubú lójú ọ̀nà ìgbàgbọ́, Bíbélì sọ wípé ọ̀tá mi, má ṣe yọ̀ mí bí èmi bá ṣubú, èmi yóò sì tún dìde. Ọ̀pọ̀lọpọ̀ bí a bá wo àyíká, a rí i pé ọ̀pọ̀ èèyàn ni wọ́n bẹ̀rẹ̀ dáadáa, pàápàá jùlọ nínú Bíbélì gan, ara àwọn èèyàn kan tí wọ́n bẹ̀rẹ̀ iṣẹ́ dáadáa tí wọ́n parí ẹ̀ dáadáa. A rí nínú àwọn ọba nínú Bíbélì, a rí bí irú ọba Josiah, ẹni tó jẹ́ wípé iṣẹ́ Ọlọ́run ó mú ní ọkàn àyà rẹ̀ níbẹ̀rẹ̀ tó bẹ̀rẹ̀ sí ní jọba. Ó ní àwọn ìgbésẹ̀, àwọn àtúnṣe tí ó ṣe, ó dá àárín kan ló dàbẹ̀ ni wípé gbogbo ẹ̀ fẹ́ yí dande. A rí èèyàn bíi, a rí bí ọba Solomoni, ẹni tó jẹ́ pé ó bẹ̀rẹ̀ dáadáa pẹ̀lú Ọlọ́run, tí ó jẹ́ wípé nígbà tí tó tiẹ̀ mọ́ bẹ̀rẹ̀ sí ní jọba, àwọn àdúrà rẹ̀, ìbéèrè rẹ̀ lọ́dọ̀ Ọlọ́run gan, ó fi hàn wípé kò fẹ́ẹ̀ sírú èèyàn bíi tiẹ̀, ẹni tí ó yẹ kó béèrè fún owó, ẹni tó yẹ kó béèrè fún ilé, ẹni tó yẹ kó béèrè fún ọlá, ṣùgbọ́n tó béèrè fún ọgbọ́n, ìmọ̀ àti òye lọ́wọ́ Ọlọ́run pé láti lè ṣèjọba lórí àwọn èèyàn rẹ̀. Tá a rí wípé ó bẹ̀rẹ̀ dáadáa, ṣùgbọ́n tó dá àárín kan tó di wípé ìgbà yí padà àbí nǹkan kan sáà yí mọ́ lọ́wọ́. A rí dórí Júdásì, ẹni tí ó bá Jésù rìn ìrìn àjò ọdún bíi 3 ó lé nínú iṣẹ́ ìránṣẹ́, ṣùgbọ́n tó dá àárín kan tó di apẹ̀yìndà tí òun náà sì padà ṣubú. Àwọn Yorùbá sì bọ̀, wọ́n ní àgbà tó jìn sí kòtò ó kọ́ ará yòókù lọ́gbọ́n. Kí àwa náà bá lè kẹ́kọ̀ọ́ ní Bíbélì náà ṣe wà fún wa. Àwọn tí a rí ṣubú wọn, àwọn tá a rí ìdìde wọn. Nígbà tí a gbé Jésù wọnú tẹ́ḿpìlì láti fún un lórúkọ, ọ̀rọ̀ tí wòlíì gan tiẹ̀ mọ́ sọ́npa rẹ̀ tó lágbára òun ni wípé a bí ọmọ, ó ní ìbí rẹ̀ ó wà fún ìgbédìde àwọn kan àti ìṣubú ọ̀pọ̀ àwọn èèyàn. Torí náà, n tí ó gbẹ́ nìkan ró ló gbẹ́ lòmíì ìṣubú. Kí ni à ń pè ní ìṣubú gan nínú ìgbàgbọ́? Mo fẹ́ kẹ́ ṣàlàyé ẹ̀ díẹ̀ fún wa. Kí la ń pè ní ìṣubú kó tó di pé a wá bẹ̀rẹ̀ sí ní máa sọ àti àwọn tí ó fà tí ìṣubú fi ń wáyé lójú ọ̀nà fún ọ̀pọ̀lọpọ̀.
Ẹ ṣé, olóòtú. Ìṣubú ó is a broad topic. Ó jẹ́ ní tó ní tí a bá tiẹ̀ ní ká wò ó ní bó ṣe ní í ṣe pẹ̀lú eré ìje ìgbàgbọ́. Ṣùgbọ́n ní ti definition, ní ti ká ṣàlàyé ẹ̀ ní kúkúrú, tí ènìyàn bá derail, tó yà kúrò lójú ọ̀nà, àbí tí ènìyàn bá fall, ara ìṣubú ni àwọn èèyàn pé bóyá ènìyàn ó yapa kúrò lójú ọ̀nà àbí pé ó ṣubú pátápátá. Àwọn position ibi tí ènìyàn bá wà tí ó lè tẹ̀síwájú nínú eré ìje tó ń lọ, àbí tí ò sí ìdánilójú pé ó lè gba ife. Tí ènìyàn bá ń sá eré ìje, ó ní nǹkan kan
tí ó fẹ́ gbà.
Tí ò bá mú kí àrídánilójú wà pé ènìyàn lè sá eré ìje pé kó gba ife tó ń lé, àbí tí ènìyàn tiẹ̀ ti yà kúrò lójú ọ̀nà ọ̀hún, yálà ènìyàn ò lè débi tó ń lọ mọ́, àbí tó bá tiẹ̀ débẹ̀
pé kò dájú pé òun lè gba ife mọ́.
Bíbélì sọ̀rọ̀ nípa àwọn kan pé iṣẹ́ wọn á jóná, So pé bóyá tí èèyàn bá tiẹ̀ débẹ̀, ó kàn débẹ̀ ṣáá ni. Ṣe mọ̀ pé oríṣiríṣi tí ènìyàn mẹ́fà abánikọ́ ọmọdé mẹ́fà, on to your mark, set, go, tó bá bẹ̀rẹ̀ sí ní sáré, èèyàn kan gba ife, èèyàn kan ládébẹ̀gbẹ̀yìn. Tá bá ń sọ̀rọ̀ nípa eré ìje, different condition làwọn èèyàn máa ń parí. Àwọn kan á parí battered, àwọn kan á ti rẹ̀ wọ́n, àwọn kan á ti lọlẹ̀. So ní tí ò ní jẹ́ kí ènìyàn débi tó ń lọ, àbí kó débẹ̀ kó má lè gba ife, àbí kó má débẹ̀ ní good condition, ara àwọn tó pè ní ìṣubú nìyẹn.
Tí a lè Ó dá olùṣọ́ àgùntàn, ìyapa àti ìṣubú yìí, ó fẹ́ dàbí ẹni pé ìyapa ló ṣáájú kó tó di wípé ìṣubú tẹ̀lé. Ìṣubú ọ̀hún ló dàbí ẹni wípé òun làgbà, ìyapa làbúrò, ìṣubú òun lẹ̀gbọ́n. Ẹlòmíín sì lè yapa kó má tí ìṣubú, ó dàbí ẹni pé eléyìí sì fẹ́ ó yìí látúnṣe díẹ̀. Ìṣubú náà látúnṣe o, gẹ́gẹ́ mo ti sọ lẹ́ẹ̀kan pé Bíbélì jẹ́ àmọ̀ bẹ́ẹ̀ pé ọ̀tá mi má má yọ̀ mí, bí mi bá ṣubú n ó sì tún padà dìde. Ara àwọn èèyàn tí wọ́n ṣubú nínú Bíbélì, ṣùgbọ́n tó jẹ́ wípé pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run wọ́n tún padà dìde. Torí náà, kí wá ní ẹ̀kọ́ wa rèé o, ká bá lè ráyè kẹ́kọ̀ọ́. Kí ni àwọn okùnfà ìṣubú? Kí ni àwọn nǹkan tí máa ń gbé ní ṣubú gan tá a gbọ́dọ̀ kíyè sára? Eléyìí àkọ́kọ́, ìhun làgbà. Ẹ wà kọ́kọ́ bá mi sọ yìí ní tí ó lè fà á tí ènìyàn lè fi yapa, torí lẹ́yìn ìyapa, ìṣubú ló kàn tó máa ń tẹ̀lé.
Ẹ ṣé, olóòtú. Àwọn ohun tí ó lè fa ìyapa kó tó wá di ibi ìṣubú, tá bá wò nínú Bíbélì, ẹni àkọ́kọ́ tí a lè sọ pé ó yapa lẹ́yìn Adam àti Éfà tọ́lọ́run kọ́kọ́ dá, ẹni àkọ́kọ́ tá a lè rí pé ó yapa òun ni Káínì. Nígbà tí òun àti Ábẹ́lì tán mú ọrẹ wá nínú Genesis orí 4, Bíbélì wípé Ọlọ́run náání Ábẹ́lì àti Ábẹ́lì.
ẹbọ
Ọlọ́run ò náání, kò bu ọlá fún Káínì Àti now ìyẹn àkòrí kan nìyẹn láyé tiẹ̀ pé ohunkóhun tí a bá mú wá fún Ọlọ́run, ní tí a mú wá yẹn dáa, ṣùgbọ́n ohun tó ṣe pàtàkì ju ohun tá a mú wá ní ọkàn ènìyàn.
Fún ẹbọ ti Káínì. Láyé ọ̀tọ̀ bẹ́ẹ̀. Ọkàn wa, ọkàn tá a fi mú wá.
Torí ní méjèèjì, àtẹnitọ́lọ́run gbà, àtẹnitọ́lọ́run ò gbà, ẹni yẹn ni Bíbélì kọ́kọ́ sọ pé Ọlọ́run gbà kó tó gba ẹbọ Èyí tí ó dẹ̀ gbà, Ọlọ́run ò náání ẹ̀ kó tó di pé kò wo ẹbọ tiẹ̀ ìyẹn.
Kó tó gba ẹbọ ẹ̀. Ọlọ́run àkọ́ gbọ́dọ̀ jẹ́ ìtẹ́wọ́gbà kẹ́bọ ọwọ́ wa náà bá lè jẹ́ ìtẹ́wọ́gbà.
So ní ti tí à ń bá lọ lótú, ní ti pé n tó ń fa ìṣubú, ọkàn ènìyàn ló ti máa ń bẹ̀rẹ̀. Bíbélì wípé ènìyàn ń wojú, Ọlọ́run ń wo ọkàn. Tá bá wo Eliabu tó jẹ́ ẹ̀gbọ́n Dáfídì àgbà ní ìwé Samuel kínní, orí 16, orí 16, nígbà tó Ọlọ́run ní kí Dáfídì lọ láti lọ yan ọba, kí Samuel lọ láti lọ yan ọba, ó ti mú òróró lọ́wọ́.
Samuel
Nígbà tá a débẹ̀, Eliabu lẹni àkọ́kọ́ tó wá. Ní ti ojú, ó rí bí ẹni pé tá bá ní ká wò ó,
Eléyìí ó tọ́ sí ọba.
Samuel tí Bíbélì wípé èyíkéyìí nínú ọ̀rọ̀ ẹ̀ kò tà sí rí.
Kò tà sí,
None of his word ever fell to the ground. Ṣùgbọ́n níjọ́ yẹn ó fẹ́ ṣí. Adúpẹ́ Ọlọ́run fún ìtọ́ni ẹ̀mí mímọ́ kọ́lọ́run pé eléyìí o, òun ti kọ́.
Ó kàn dára lójú ni o.
Ó dára lójú. Now, nígbà wo ni òun àti Ọlọ́run pàdé? Ọ̀pọ̀lọpọ̀ ìgbà wà tó ti tán ti ń pàdé nínú ọkàn ẹ̀, tí ènìyàn bá ń ṣe ní private, ní kọ̀kọ̀, díẹ̀díẹ̀ ó ti ń ṣubú. Ṣùgbọ́n torí mo rí i pé ìgbà yẹn ni ìgbà àkọ́kọ́ tí Bíbélì sọ̀rọ̀ nípa Eliab, ó sì ti ṣubú, ó ti yapa títí títí débi pọ́lọ́run ti wá kọ́. Ọlọ́run ní kọ́ wà lórúkọ Jésù.
Àmín.
So ẹni tó máa ń fa ìyapa, ọkàn ló ti máa ń bẹ̀rẹ̀. Fún àpẹẹrẹ, ìrẹ̀wẹ̀sì ọkàn. Ìrẹ̀wẹ̀sì ọkàn. Elijah ti gbìyànjú, ti pe iná sọ̀kalẹ̀, 400 wòlíì Báálì, ó ti run wọn, ṣùgbọ́n gbò ó yá, ìrẹ̀wẹ̀sì dé. Pé ó wò pé à gba ayaba ránṣẹ́ sí Jésíbẹ́lì pé à yín tó ṣe o, wọ́n á ṣe bẹ́ẹ̀ sí ẹ lọ́la.
Jésíbẹ́lì.
Ìrẹ̀wẹ̀sì dé. Òun ni ọmọ Ọlọ́run tó bá ṣì wà lójú ọ̀nà ṣe gbọ́dọ̀ máa kíyèsí nǹkan méjì, opening méjì tó wọ ayé wa. Ìkíní ni etí wa, ní tó ń gba etí wọlé àti tí ó ń gba ojú wọlé.
Tó ń gba ojú wọlé, bẹ́ẹ̀ ni.
A gbúdọ̀ kíyèsí dáradára nígbà tó gbọ́. Ìfà tá bá tiẹ̀ wo Bíbélì pé ṣé mọ̀, tí wọ́n bá bá ènìyàn sọ̀rọ̀, èèyàn máa ń gbọ́ ni. Ṣùgbọ́n Bíbélì sọ nígbà tí ó rí ìtàn bá sọ, ó rí Ó di kíní yẹn, ó di ẹ̀rù, ó di image, ó di tó ń wò.
Tó tún wá rí. Ó wá di ẹ̀rù fún.
So n tí ènìyàn bá gbọ́ nígbà míì, àwọn tó ń ṣẹlẹ̀ láyìíká, ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíín, Bíbélì sọ pé Pé ẹni bá rò pé òun dúró, kó Nígbà míì, tó bá dédé gbọ́ news unhealthy competition gbà míì, comparison gbà míì, kí ah, ọ̀rẹ́ mi ti ṣe kíní báyìí, Àìmí náà, Olúwa, ṣé kò ń ṣe Ọlọ́run kan iná la jọ ń sìn ni?
Tó máa mú payà lọ́wọ́. Kó kíyèsára, kó má bàa ṣubú o.
Àwọn Olúwa, èmi náà dẹ̀ ń ṣe o, àkè ló wá ṣẹlẹ̀ sí o?
Nígbà A sì jọ bẹ̀rẹ̀ ńgbà kan náà ni, àjọ lọ ilé ìwé ni.
And kálukú dẹ̀ gbọ́dọ̀ mọ kinní kan lọ́kàn. Ní ayé tá a wà yìí, ìpele mẹ́ta lènìyàn wà. Ibikíbi tó bá wà, àwọn ènìyàn á wà níwájú rẹ̀ tó ń wò. Àwọn kan á wà tẹ́jọ jẹ́ bí akẹgbẹ́, àwọn èèyàn kan á dẹ̀ wà tó ń tẹ̀lé ẹ. Lọ́pọ̀lọpọ̀ ìgbà tá a bá ti rí àwọn èèyàn tó wà níwájú, a kì í fẹ́ wò pé lábẹ́ bó ṣe wò kó rí, àwọn èèyàn kan náà ṣe pàpà tó ń fi tiẹ̀ bẹ̀rẹ̀, tó ń fi tiẹ̀ bẹ Ọlọ́run. Níta máa wò wá ni pé ha, lágbájá àbò ti tẹ́lẹ̀ ni, àbó ní tó ṣe sí ni. Kò ń ṣe gbogbo àwọn ọmọ Ọlọ́run tó ń lo ká àbí tọ́lọ́run ń bùkún fún ló ṣe pé bóyá ó ní tán ti ṣe. Now ẹlòmíì á dẹ̀ mọ̀ pé èmi àti lágbájá yìí jọ bẹ̀rẹ̀. Yorùbá ní pé ọ̀rẹ́ mi só, èmi náà só, pé bó ìjà ń fún èèyàn á náà ó pé kó ń ṣe gbogbo ohun tí oló máa ń fa ẹlòmíì tá a di pé ń tọ́wọ́ ẹ̀ ò tó tá a fẹ́ fi gọ̀ǹgọ̀ fà á. A gbọ́dọ̀ mọ̀ pé ní ilé ayé, life times bí irúgbìn ni, seed time and harvest. Ẹni tó orí yẹn ò tó ẹ jíjọ bẹ̀rẹ̀, ṣùgbọ́n ìpele tó wà lè yàtọ̀ sí titi ẹ. Ìwọ lè wà nípele pò ṣì ń fúrúgbìn tó sọ pé ẹni tó ń fi omijé Òun
fúrúgbìn yóò fa ayọ̀ ká. Òun ti lè wà lákòókò ìkórè ní tiẹ̀ kó ti fúrúgbìn kọjá.
Fún àpẹẹrẹ, tá a bá jọ jẹ́ òjíṣẹ́ Ọlọ́run, bóyá bàbá yín jẹ́ olùdásílẹ̀ tó ti gba àwọn àdúrà kan sílẹ̀ ṣáájú yín, ṣùgbọ́n tó ṣe pé èmi bóyá òrìṣà náà ń bọ̀ níbi tí mo ti wá, tó ṣe pé èmi ni trailblazer tí mo ṣẹ̀ṣẹ̀ Tí a bá jọ bẹ̀rẹ̀ nígbà kan náà, táwọn nǹkan kan bá ti wá bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ ní àti yín tèmi ò tí ì rí, tí mo bá wá bẹ̀rẹ̀ sí ní wò, torí ọ̀nà Ọlọ́run fún kálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni.
Mo ṣe bẹ̀rẹ̀ sí ní gbàdúrà tèmi ni.
Ọmọ 12 ni Jacob bí, méjèèjìlá kò dẹ̀ sí tí ó yàn tó yanjú. Iṣẹ́ tí Judah á ṣe ó yàtọ̀ sí tí Joseph á ṣe. So tá a bá ti bẹ̀rẹ̀ sí ní wo ara wa lọ́pọ̀lọpọ̀ ìgbà, táwọn pé táwọn fi ara wa wé, Bíbélì sọ pé àwọn tó ń fi ara wọn wé ara wọn nínú ọkàn jẹ́ aṣiwèrè. So ìyẹn wà lára tó máa ń fa ìyapa.
ìyapa Tí ó sì máa ń tẹ̀, tí ìṣubú sì máa ń tẹ̀lé.
Nígbà mìíràn, tí ènìyàn bá ti ń fi bí consecration, tí èèyàn bá ti ń fi bí ibi consecration, fún àpẹẹrẹ bí altar èèyàn, Bíbélì sọ nínú ìwé Lẹ́fítíkù yẹn pé iná ò gbúdọ̀ kúrò lórí pẹpẹ. Iná ò tí iná bá ti ń jájò rẹ̀yìn lórí, Bíbélì sọ pé Samsoni nígbà tiẹ̀ ó mira, ó rò wípé bíi ti kò mọ̀ pé Ọlọ́run ti fi òun lẹ̀.
ìgbàanì
Àwọn Yorùbá máa ń sọ kíní kan pé kì í lọ́dọ̀ wa, ní ọ̀dọ̀ wa, ní èdè àdúgbò wa, wọ́n máa ń sọ kíní kan pé táyé ènìyàn bá fẹ́ wọ́, kò ní dún gbì, pé kò ní dún gbì táyé ènìyàn bá fẹ́ wọ́. Samsoni rò pé Ọlọ́run ṣì wà pẹ̀lú òun, ṣùgbọ́n kò mọ̀ pé Ọlọ́run ti kúrò. Tí ènìyàn bá ti ń fi ibi pẹpẹ lẹ̀, ibi tó ti ń bá Ọlọ́run pàdé, tí iná yẹn bá ti ń
tó bá ti ń jájò rẹ̀yìn, wàhálà ti ń bọ̀ nù.
Ó máa ń fa ìyapa. So nígbà mìíràn ẹ̀wẹ̀, tí ènìyàn ò bá ná ní àwọn ìkìlọ̀ tí Ọlọ́run fún, ènìyàn 10 lè wà nínú ìjọ. Kó ṣe pé ohun tí Ọlọ́run fẹ́ kí kálukú máa ṣe kó jẹ́ ọ̀tọ̀ọ̀tọ̀. Ìwọ o wà ní ìhà bí máa ṣe léyìí, ìwọ tí ó bá ti wá ń di pé ẹ ṣe bí fún àpẹẹrẹ, bóyá wọ́n rẹ́ni tó wà nínú ìjọ tẹ́mi Ọlọ́run mínísítà sí specifically pé ìwọ o máa ṣe nǹkan kan báyìí, fún àpẹẹrẹ, bóyá ní kó máa gbàwẹ̀ lẹ́ẹ̀mẹ́ta láàrin ọ̀sẹ̀. Nítorí Ọlọ́run ní kó ṣe yẹn, Ọlọ́run ní nǹkan kan níwájú lọ́kàn tó fẹ́ tó ṣe ń sọ yẹn fún. Tó bá wá lọ ń wò pé àṣebí ní kó nínú ìjọ wa gan, gbogbo tá à ń ṣe ni pé bóyá ọjọ́ Wednesday nìkan là ń gbàwẹ̀, àbí sister alágbájá tó wà lẹ́gbẹ̀ẹ́ nǹkan pé kinní kan. Tí ènìyàn bá ti ń fi àwọn ohun tó jẹ́ bíi májẹ̀mú bíi láàrin òun àtọlọ́run.
láàrin òun àtọlọ́run sílẹ̀.
Ìtàn sọ fún Samson ni pé abẹ ò gbọdọ̀ kan orí ẹ̀. Tó bá ti jẹ́ around ibẹ̀ yẹn, ẹ dẹ̀ rí i pé láti àtètèkọ́ṣe, ohun gbogbo tí Ọlọ́run bá ti fẹ́ kí ènìyàn ṣe, around ibẹ̀ lèṣù ti máa ń fẹ́ dán ènìyàn wò. Obìnrin àkọ́kọ́, èṣù lọ bá pé ǹjẹ́ Ọlọ́run ti ẹ̀ sọ pé ògùn ntí Ọlọ́run bá ti sọ pé kíní yìí o is your matter of consecration, pé kíní yìí má dáwọ́lé, ibẹ̀ lèṣù á ti máa fẹ́ dán ènìyàn wò.
Parabolate, bẹ́ẹ̀ ni.
Pé àpé ẹ bẹ́ẹ̀ lọ, ẹ máa pẹ́ ṣe báwọn ẹlòmíín ṣe, ẹ pásọ lágbájá gan níjẹta ó ṣe ìgbóhùn kan lọ lé kíní kan kíní kan. Ṣùgbọ́n ìwọ tí Ọlọ́run bá ẹ sọ ẹ pé pásọ lágbájá gan owó ìjọ gan kan báyìí ló fi ṣe ní last week, ìwọ tí Ọlọ́run bá tó bá ti ń kúrò lórí ẹ̀ díẹ̀ díẹ̀, ẹni ẹ ti ń yapa. Tá bá wo Mósè, ẹ Ọlọ́run sọ lákọ̀ọ́kọ́, pàpà ló fi ń na òkúta, omi dẹ̀ jáde. Ṣùgbọ́n lẹ́ẹ̀kejì, yẹ́mọ̀ nípele nípele, life is in stages, men are in sizes. Nípele nípele, life is in phases. Ọlọ́run fẹ́ mú kúrò ní phase ibì kan lọ sí ìpele tó di pé o ò tiẹ̀ ní nílò àti kó o máa lu pàpà mọ́ òkúta, pé wàá kàn sọ̀rọ̀, wàá dẹ̀ rí èsì. Ẹgbẹ́ Bíbélì sọ pé we will decree a thing, pé àpàṣẹ nǹkan sì rí bẹ́ẹ̀. Ìpele ibi tọ́lọ́run fẹ́ mú lọ nìyẹn. Ṣùgbọ́n tó ń ṣe látẹ̀yìnwá òun ni familiarity. Ó wà láwọn tó máa ń fa ìyapa nínú ọkàn, pé tá a ṣe lánàá ni a ṣe lè ṣe. Ó lè má ti gbàdúrà láti bí ọ̀sẹ̀ 3 o, pé a ti mọ̀ pé so ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà nígbà tó débẹ̀, ó fi wọ́n ní pé kó sọ̀rọ̀, kó bá òkúta sọ̀rọ̀, omi á jáde, àbí bẹ́ẹ̀ kọ́? Ṣùgbọ́n gbà tó débẹ̀, Ó lu òkúta ní ó lu ní ọ̀pá. Ibi tí ẹ̀ẹ́dẹ̀ ti rí mọ̀ pé ọkàn ènìyàn ti ń tutù ni pé ká ló ṣe lẹ́ẹ̀kan, ìbá sì tètè lè rántí pé nǹkan báyìí náà ní kóun ṣe, bí ó lè sọ pé ó ṣe lẹ́ẹ̀mejì. So tó bá ti ń repeat the same mistake, ó ṣe mistake yẹn lákọ̀ọ́kọ́, ó tún ṣe lẹ́ẹ̀kejì. Tá bá wo Dáfídì àti Sọ́ọ̀lù, a rí pé Dáfídì ò sábà máa ń ṣe nǹkan kan lẹ́ẹ̀mejì.
Lẹ́ẹ̀mejì rárá.
Nítorí Ọlọ́run bá ti bá sọ pé nǹkan báyìí wrong.
tó bá sì ti Tó bá ti ṣàtúnṣe báyìí, ó kú mẹ́rin, kò tún padà sí díẹ̀ mọ́.
So agídí ọkàn ó wà lára ohun tó máa ń jẹ́ kí ènìyàn ó ṣubú, kí ènìyàn ó yapa. Agídí ọkàn pé Sọ́ọ̀lù ní tó ṣe yìí ò dáná, ó ṣáàṣì dáàbò bò mí níwájú àwọn ènìyàn ẹ̀, má dojú tì mí náà wọ́n pé o mọ ibi tá a ti bẹ̀rẹ̀, o mọ ibi tá a bá dé. Agídí ọkàn bí sọ pé níta bá ń bá wí tó ń warùn kì.
Yóò ṣetán láti parun lójijì láìsí àtúnṣe ni.
So àwọn nǹkan tó máa ń fa ìyapa ni ọkàn bá ti ń tutù tọkàn, torí tí ènìyàn bá sì ń lè wà níwájú Ọlọ́run, bí lè sọ pé tí ènìyàn bá wora, tí ọ̀rọ̀ Ọlọ́run rí bí àwòjìjí, tí ènìyàn á ti rí ara ẹ̀, tí ènìyàn bá sì lè máa lọ ọbẹ̀ pé, "Ah, bí mo ṣe ṣe yóò da ẹ, bóyá powder tí mo lò ti pọ̀ jù ní, àbí bọ́tìnì aṣọ mi ni mi ò dé," wàá máa rí àwọn àtúnṣe tó yẹ ká ṣe. Ìyẹn ni bí altar èèyàn, bí pẹpẹ èèyàn. Ṣùgbọ́n tí náà yẹn bá ti ń kú, tí ọ̀rọ̀ Ọlọ́run tá wá tẹ́lẹ̀ tá gbóná lọ́kàn ọmọ Ọlọ́run, tó bá ti ń di pé ó kàn yẹn ń wá ń sìn tí ò tiẹ̀ tí ò ríṣẹ́ ṣe láyé ènìyàn mọ́, ó ti ń lọ díẹ̀ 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 nìyẹn. Òun ló dẹ̀ máa ń fa ọ̀pọ̀lọpọ̀ àwọn strange doctrine, àwọn ẹ̀kọ́ àjẹ́, ẹ̀kọ́ òdì tẹ́lómi àwa gbé wá dẹ́nà. Torí àkókò wa, nǹkan míì tó tún máa ń fa ìyapa tó wá ń padà dé ṣubú ni pé tí ènìyàn ò bá mọ ìyàtọ̀ láàárín devotion àti occasion. Occasion ni tí ènìyàn ò bá mọ ìyàtọ̀ láàárín tó ṣe pé ó kàn yẹ kó ṣẹlẹ̀ lẹ́ẹ̀kan àti tó wá gbúdọ̀ máa ṣẹlẹ̀.
Tó máa
Ó ṣeé ṣe ń gbà mí pé bóyá èèyàn jẹ́ wòlíì àbí nǹkan kan, ó ṣeé ṣe bóyá ó kàn ń lọ táṣọ ẹ̀ kankan yàn, àbí fún àpẹẹrẹ bóyá ẹni tó ṣe pé bóyá omi tó ń mu lásán ni ẹni tí obìnrin tí wòlíì wá, wòlíì obìnrin wá kí nílé, òun àtọkọ ẹ̀, wọ́n dẹ̀ sọ̀rọ̀ nípa pé kò tí ì bímọ látọ̀pọ̀lọpọ̀ ọdún, omi tó ń mu tó dẹ̀ bu fún ìjẹ́ kàn mú.
Tí yẹn mú. Ọlọ́run sì gbàdúrà.
Ìyẹn dẹ̀ wá ṣe Ló wá lóyún o.
ló bá lóyún.
Irú ẹni yẹn ń sìn, occasion nìyẹn. Ṣùgbọ́n láì ṣe pé Ọlọ́run instruct ẹ̀ specifically, tó bá wá di pé Kànga ló èkó tá a lọ gbẹ́ o, pé kànga yìí o, bá bímọ, Tí ènìyàn ò bá mọ̀ ìyàtọ̀ láàárín pé ṣé kinní ìṣọ́lọ́run kan fààyè gbà kó ṣẹlẹ̀ lẹ́ẹ̀kan àbó gbúdọ̀ ìṣubú Solomon, Samson, ibi tó ara ibi tó ti wá nìyẹn o.
Tó sọ pé, "Ah, omi tí mo mu lọ́jọ́ sẹ́." kànga tí mo fi òun lẹ́ẹ̀ máa mu.
Nígbà tó ń lọ, ó pa kìnìún.
Kìnìún, bẹ́ẹ̀ ni.
Occasion nìyẹn. Kò Ọlọ́run ò sọ fún pé kó padà máa lọ bẹ̀, kó wá di bí devotion káyé máa lọ. Ká ní pé kò padà yà síbẹ̀, ìbá má rí òkú. Ṣé mọ̀ pé ara matter consecration ni pé kò gbúdọ̀ fọwọ́ kan tó bá ti kú.
Kú, bẹ́ẹ̀ ni.
Ìyẹn ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀. Bí tí Bíbélì sọ nípa iná pé èkíní ni pé iná ò gbúdọ̀ kú lórí pẹpẹ, ìkejì ni pé eérú, ká máa kó eérú kúrò. Kí lè eérú? Ó lè jẹ́ achievement tó kọjá, ó lè jẹ́ failure tó kọjá, ìyẹn tó ti kọjá ti kọjá, ṣùgbọ́n ó padà lọ bẹ̀ pé ẹ ah ní tá a ṣe náà ní ibẹ̀ ló ti wá fọwọ́ kan òkú. Òótọ́, honey, oyin dùn, ṣùgbọ́n ibo ló ti wá? Ó wá láti ibi tí ò yẹ. Ẹ another thing tó tún máa ń fa ìṣubú lẹ́yìn tí ènìyàn bá ti ń yapa, ẹ má bínú pa ń kó gbogbo ẹ̀ pọ̀, òun ni pé tó bá di pé ènìyàn ti wá ń ṣe mistake, tó ti ń ṣàṣìṣe ń sìn, tó dẹ̀ wá rí bí ẹni pé ó sì ń rí èsì, ìyẹn wà lára tó máa ń gbé ènìyàn Ọlọ́run ṣubú jù.
Èsì. Kò wá ní jẹ́ ó kíyè sára, kò tiẹ̀ ní rí i pé bí bàbàrà.
Ah, now Samsoni, òótọ́ ni pé ìtò òun ṣe yìí, a ṣì ń rí result. Agbára ẹ̀mí Ọlọ́run yẹn ṣì ń lò ẹ̀. Bíbélì sọ pé the gift of God are without repentance. Ẹ̀bùn Ọlọ́run tọ́lọ́run bá ti fún ẹ, ó ti fún ẹ. Now, but it could be corrupted, ó lè wà perverted, wọ́n lè. Now, ìgbà tí Samson rí pé ó rí pé ẹ̀mí yẹn ṣì ń lòun, ṣùgbọ́n ibi tí kinní yẹn ti ń wọ ibi òkú. Tá bá wo Mósè, ìránṣẹ́ Ọlọ́run, bó ti lágbára tó, nígbà tí jẹ́mọ̀ Ọlọ́run ní pé bá pa àwọn ènìyàn jọ, bá àpáta sọ̀rọ̀, nígbà tó kó wọn jọ, ó ti kọ́kọ́ bú wọn, èèyàn Ọlọ́run líle kìnnìkan kìnnìkan, ó lu òkúta ní pàpà. Níjọ́ yẹn làwọn ènìyàn fẹ́ẹ́ celebrate ẹ̀jù látijọ́ tán ti mọ̀. Inú wọn dùn pé ènìyàn Ọlọ́run rèé o. Ṣùgbọ́n Ọlọ́run, ọjọ́ yẹn níjọba ní ministry ẹ̀ tán. Now, lójú àwọn èèyàn, ọjọ́ yẹn gangan ló ṣẹ̀ṣẹ̀ wá ní
Ló níyì jù lọ́dọ̀ wọn. Ṣùgbọ́n lọ́dọ̀ Ọlọ́run, ọjọ́ yẹn lẹ̀ tẹ́lẹ̀ tó yẹ káwọn olùṣọ́, gbogbo àwọn ìránṣẹ́ Ọlọ́run kíyèsí irú àkókò bẹ́ẹ̀.
Ó lo wrong method, ṣùgbọ́n ó ní result. Bó ṣe wù pé ká máa yìn wá tó, a gbọ́dọ̀ máa wò ó pé ṣé method tá à ń lò
ló ẹ̀ ṣé ó yìí bá tọlọ́run mu.
Speak to the rock ni, bá àpáta sọ̀rọ̀, ṣùgbọ́n òun nà ní pàpà, result dẹ̀ wá. Ṣé ẹ mọ̀ pé ká ní pé ẹni tó máa ń padà wò ó pé ní tí mo ṣe ṣe tó yẹ kí n ṣe ni, bóyá ìbá ṣe lè ṣàtúnṣe. Nígbà mìíràn, ní tí àwọn ènìyàn á sọ pé à kí làwọn ènìyàn á sọ, ìgbà Sọ́ọ̀lù ọba, nígbà tí Samuel wá pé kí ló ṣe yìí, ó ní pé àwọn ọ̀tá ti ń wá, àwọn ènìyàn dẹ̀ wá ń sọ pé ó yẹ ká gbé ìgbésẹ̀.
Òun ò ṣe lè dúró de wòlíì mọ́.
Nígbà Nígbà tó ní pé kó lọ pa àwọn ará Ágágì, kí ló ọba Ágágì, ó ní pé mo wò pé àwọn kìíní yìí dáa fún pé ká fi rúbọ sí Ọlọ́run.
Ló bá kọjá lọ sí di ẹbọ fún ara rẹ̀. Ká fi rú iṣẹ́ tọ́lọ́run ò rán.
Àwọn nǹkan tí àwọn ènìyàn ń sọ, táwọn ènìyàn á sọ pé fún àpẹẹrẹ, wọ́n ti rí èèyàn kan bá mi sọ kinní kan pé ẹ̀gbọ́n òun pé òjíṣẹ́ Ọlọ́run ní pọ́lọ́run dẹ̀ pé, ṣùgbọ́n ní pé bóyá ènìyàn kan sọnù, wọ́n wá ẹni ọ̀hún kiri. Nígbà tó wá, wọ́n dọ́dọ̀ pásítọ̀ yìí, ó dẹ̀ bá wọn sọ Kẹ́mi Ọlọ́run sọ pé time báyìí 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 náà padà rí ẹni ọ̀hún pé ó lọ. Ṣùgbọ́n àwọn yẹn wá nígbà pásítọ̀ geopolitical zone kò ń ṣe South West, àwọn ọmọ ìyá wa ní ẹ̀yà bòmíì ní, ṣùgbọ́n Kìrìsìtẹ́nì ni wọ́n. Wọ́n pé bó o ní pé ẹ ní fún wa ní nǹkan kan ní pé kò, wọ́n ní bó ṣe lọ, àwọn yẹn wọ́n lọ síbòmíì. Ibi tán ṣáà ti ń lọ, ibi tán ti ní kán mọ́ṣẹ́ wá, kán san 200,000 kan ṣe láàárín time tí ọkùnrin yìí sọ náà lẹ́ni yẹn sì dé. Ṣùgbọ́n ọkùnrin wa ń rẹ̀wẹ̀sì lọ́kàn pé ó ga o, òun lòún sọ̀rọ̀, ṣùgbọ́n ibòmíì náà gbé ògo lọ, pé bóyá tó bá ti wá dìgbà míì tí òun ò ní bẹ̀rẹ̀ sí ní introduce ọṣẹ ń sìn pé àbí ìdíkẹ̀ ìjọṣẹ́ lọ́ọ̀sì àbí nǹkan kan lòun fún Ìgbà míì tí àwọn ènìyàn ń fẹ́, ó máa ń ti ènìyàn ṣubú.
kán lè gbàgbọ́. Ibẹ̀ yẹn gan náà mú lọ, olùṣọ́àgùtàn, torí ní ìsìn pẹ̀lú ọ̀rọ̀ tẹ sọ́mi tẹ mọ́rọ̀ dé, bẹ́ẹ̀ bá wá wà yìí kábà ìtẹ́ wo gbogbo ẹ̀ lọ, ìpàdé àdúrà wa pọ̀ lọ ṣúà ẹ̀. Àwa ará àwọn ìránṣẹ́ Ọlọ́run tó yẹ pé wọ́n ti wá kúrò lórí, èmi ò ní ò dáa o, ṣùgbọ́n mo wòye pé ó dàbí ẹni pé wọ́n kúrò lórí ní tí Jésù gbélé wa lọ́wọ́, ẹ lọ rèé máa kọ́ àwọn orílẹ̀-èdè gbogbo. Ní tó sì ní a máa kọ́ wọn ni wípé ká fi ìjọba Ọlọ́run hàn fún wọn. Ẹ wá rí ìsọjí àdúrà wa pọ̀ lọ, ìpàdé àdúrà wa pọ̀, gbogbo ẹ̀yẹ́ máa gbọ́ oríṣiríṣi àkòrí, àwọn tí wọ́n fẹ́ lọ sílùú èbó, ìpàdé àdúrà àwọn tó fẹ́ visa lottery, ìpàdé àdúrà ogúnṣẹ́, ìpàdé àdúrà kọjá ọmọ ta wìtìwìtì, ìpàdé àdúrà lóríṣiríṣi bẹ́ẹ̀. Kí ló mú ìyapa yẹn wá nírú àkókò bíi? Torí gbogbo wọn yìí àbá pàdé nínú iṣẹ́ ìránṣẹ́ àwọn àpọ́stélì nínú Bíbélì. Mi ò ríru ẹ kà nínú ìwé Róòmù, mi ò rírú ẹ̀ kà nínú ti ìpísílì ti ìwé àṣà àpọ́stélì tàbí àwọn ìpísílì ti sára àwọn Kọ́ríńtì, àwọn Éfésù àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Kí wàá ló dé tó jẹ́ wípé pàápàá jùlọ orílẹ̀-èdè Nàìjíríà ni a ti ń bá irú àwọn ìpàdé bẹ́ẹ̀ tí irú ìyapa òun dé? Ṣé bí ẹ ṣe sọ pé ọkùnrin tí Ọlọ́run ràn lọ́wọ́ tó sì sọ fún wọn, tó sọ àsọtẹ́lẹ̀ fún wọn pé àkókò báyìí lẹ́rìí ẹni yín tó sọnù, tó sì rí bẹ́ẹ̀, ṣùgbọ́n tó yẹ pé àwọn èèyàn ò gbàgbọ́ nínú ọ̀rọ̀ tiẹ̀, tó sì lọ gbé àwọn ìgbésẹ̀ àálò ọṣẹ ni, àálò omi ni, iye báyìí ni kẹ́ mú wá, tó sì wá bọ́ sí ìkóríta. Ǹjẹ́ òun ló fà á tó fi dàbẹ́ nípa, àbí kí ni èrèdí tó fi jẹ́ wípé púpọ̀ àwọn ìránṣẹ́ Ọlọ́run lákòókò yìí tó jẹ́ pé ìpàdé àdúrà bá ṣe gba visa lottery, bọ́jà ó ṣe máa ta wàràwàrà, bí a ṣe bọ́ lọ́wọ́ ogun oṣù àtàjẹ́ ló wà ń ta báyìí nísìn, tí ò wá sí pé ojúlówó ìrere eléyìí tí Kristi gbélé wa lọ́wọ́?
Ẹ ṣe, olóòtú. Ẹ dákun, ẹ bá mi wo Luke orí 5 ẹsẹ̀ 17.
Luke 17.
Luke 5 verse 17. Bíbélì sọ pé Jésù ń wàásù, agbára Ọlọ́run sì ń wà níbẹ̀ láti mú wọn lára dá. Luke 5.
Ó sì ṣe ní ijọ́ kan, bí ó sì ti ń kọ́ni, àwọn Farisí àti àwọn amòfin jókòó ní ìhà ibẹ̀, àwọn tí ó ti ìlú Gálílì gbogbo àti Jùdíà àti Jerúsálẹ́mù wá, agbára Olúwa sì ń bẹ láti mú wọn lára dá.
Ẹ ṣe, olóòtú. Ṣe rí ibi gbogbo tí a bá ti fi Jésù hàn, ẹ pé nínú Mátíù orí 6 ẹsẹ̀ 23 yẹn, ó ní pé ká wá ìjọba Ọlọ́run náà àti òdodo rẹ̀, pé ohun gbogbo tó kù. Ṣe rí lọ́pọ̀lọpọ̀ a máa ń wò pé àwọn ohun tó kù yẹn ni bóyá aṣọ àtowó àti ilé, pé ìmírèkù ìyanu náà ara tí a padà fi kún ni. Tí ibi gbogbo tí a bá ti gbé Jésù sókè, ó ní pé tí a bá gbé òun sókè, pé òun á fa àwọn ẹni ibi gbogbo tí ó bá ti ṣe pé Jésù la fi hàn. Paul tẹnumọ́ lọ́pọ̀lọpọ̀ gbà pé Christ and him crucified, pé òun fẹ́ pé kó má sí nǹkan kan táwọn ènìyàn mọ̀ bí kò ṣe Jésù tí a kàn má gbélébùú.
Jésù
Tó bá ti níbí báyìí sìn, ohun tí Jésù ṣe ó ní pé ó ń fi ìjọba Ọlọ́run hàn wọ́n, ó ń wàásù.
Àwọn tó wá kù wá bẹ̀rẹ̀ sí ní tẹ̀lé, agbára Ọlọ́run wà.
Agbára Ọlọ́run wà,
á mú àwọn èèyàn lára dá, á ṣe títí.
Ọ̀pọ̀lọpọ̀ ohun tí à ń lé láyé, ó rí bíi òjìjí. Nǹkan kan tí ẹ rí nípa òjìjí ni pé tí ẹ bá ń lọ kúrò lára òjìjí síbi tí ó yẹ kẹ́ lọ, kí lòjìjí á ṣe? Á tẹ̀lé ènìyàn. Ṣùgbọ́n tí ènìyàn bá bẹ̀rẹ̀ sí ní lé òjìjí, ènìyàn á lé òjìjí láti èdè títí á fi kú, kò ní bá. Now, tí ó bá jẹ́ Jésù ní àwòkọ́ṣe wa, ṣé rí ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń ti ń yapa yẹn pé ẹgbẹ́ èyí tí wọn ò mọ̀ ni pé Tán bá fi Jésù ṣáájú, àwọn kìnìyẹn náà ṣì máa ṣẹlẹ̀.
Ó báyìí ló máa fara hàn.
Nísìnyí tó bá wá di pé ọ̀rọ̀ ìlú òyìnbó tán fẹ́ lọ la fi síwájú, tá àti ẹ̀ wò pé lẹ́yìn ìgbà tán bá
Kán tó lọ sílùú èbó, Jésù ló yẹ kán kọ́kọ́ mọ̀.
pé ọkàn wọn Tá a wò pé ẹni yìí o, tí ò mọ Jésù, Pé kí ni condition ọkàn ẹni ọ̀hún, pé ẹni tí ò tí ì mọ Jésù tó bá ohunkóhun tó bá mọ̀ pé Bíbélì sọ pé kí la fi ṣe pàṣípààrọ̀ ẹ̀, kí la fi ṣe pàṣípààrọ̀ ẹ̀mí ẹ̀.
Ẹni tó lọ ìlú èbó tí ò mọ Jésù, kí ni ó lọ dà lọ́hùn? Ẹni ó lọ sílùú èbó.
So àkọ́kọ́ ni pé tá bá ti miss priority wa, ní tó yẹ kó jẹ́ number one, tá bá ti fi sẹ́yìn, nǹkan á wọ́. So lọ́pọ̀lọpọ̀ ìgbà, àwọn tó ń ṣerú èèyàn, mo dẹ̀ fẹ́ ká mọ kinní kan náà o, ọrọ̀ ajé, economy, àwọn nǹkan táwọn ènìyàn ń là kọjá ń gbà mí yẹ pé mo sọ lẹ́ẹ̀kan ló ní pé ìgbà míì, kí ni àwọn ènìyàn táwọn ènìyàn ń fẹ́ ló ń ti pásítọ̀ míì sí ibi tó délé ní. Àwọn messages kan wà lẹ́nu báyìí tó ṣe pé tìtorí n tó ń ṣẹlẹ̀, ìyàtọ̀ wà láàárín n tẹ́ ẹ fẹ́ gbọ́ àti n tó yẹ kẹ́ ẹ gbọ́.
Kẹ́ gbọ́.
Tó bá ti ṣe pé àkànwó àwọn èèyàn pé tó ṣe pé n tẹ́ ẹ fẹ́ gbọ́, tí òun ṣe pé kí lọ́lọ́run fẹ́ ká sọ fún wọn.
Kí náà fẹ́ gbọ́ ní àkókò báyìí?
Fún àpẹẹrẹ, ẹni tí Ọlọ́run nípàdé àwọn àlùfáà kan sọ̀rọ̀ kan níjọ́ kan, ó ní pé ọkùnrin kan wá bá òun, pé ó dẹ̀ ń sọ̀rọ̀ nípa pé ènìyàn Ọlọ́run ni, pé ṣùgbọ́n ọ̀rọ̀ owó gbogbo àti pé gbogbo nǹkan ti tán fún àti jẹ àti gbogbo nǹkan nira, pé òun dẹ̀ ń bẹ ibi tó ti ń bá Ọlọ́run sọ̀rọ̀, Ọlọ́run ti ní pé kóun sọ fún pé o lè ní. Mo pé à, Olúwa, ilé ènìyàn ibi ń pa ètò òjíṣẹ́ Ọlọ́run.
Ẹni tí ebi ń pa ìlà tún ní.
Pé Ọlọ́run sọ pé ó lè ní, pé ó ti pé ó ń jà òun lólè, pé nígbà tó pé òun ṣáà sọmọ́ encourage ló ń bá wá bá sọ pé nígbà tó wá bẹ̀rẹ̀ sí ní wú oríṣiríṣi àwọn ìdá mẹ́wàá táwọn ènìyàn mú wá tó ti ná, àwọn oríṣiríṣi àwọn jìbìtì tó ti lu Ọlọ́run, àwọn olè tó pé. So lọ́pọ̀lọpọ̀ ìgbà tá a bá ń wo condition àwọn ènìyàn, àní lè sọ ohun tó yẹ kán gbọ́.
À ní lè sòótọ́ ọ̀rọ̀ fún wọn.
So
A máa wò pé ọ̀rọ̀ ìtùnú leléyìí fẹ́ nìsín, ẹni tọ́lọ́run sì fẹ́ ká bá wí, ẹ̀yin ń wò pé ó yà á tù ú nínú ni.
Lọ́pọ̀lọpọ̀ ìgbà, in tó wà níta, ọ̀rọ̀ ọrọ̀ ajé, ọ̀rọ̀ bí gbogbo nǹkan ṣe ń lọ nígbà míì, ó máa ń fẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ ènìyàn tó bá fẹ́ bá wọn sọ, tá bá invite ẹnu kó wá ṣọ́ọ̀ṣì nígbà wo ọ̀rọ̀ ìlú pé òun tiẹ̀ ṣe wá, tóun bá rí ìlú òyìnbó tóun á lọ, àbí tóun bá tiẹ̀ rí business tóun á ṣe, in tó ń ṣẹlẹ̀ láyìíká, ó jẹ́ kí ó wá máa rí lójú pásítọ̀ mi bí gbà pé à in tó ṣe pàtàkì tá a gbọ́dọ̀ kọ́kọ́ sọ báyìí lọ́rọ̀ visa o, lọ́rọ̀ kínní. Ṣùgbọ́n lọ́pọ̀lọpọ̀ ìgbà tá a bá ti ń tẹ̀lé ìyẹn, ó máa ń mú kí ènìyàn ó yapa, ó máa ń fa ìyapa. In tọ́lọ́run bá fẹ́ la ṣe gbọ́dọ̀ bá àwọn ènìyàn sọ. Gbogbo ènìyàn kan ló dẹ̀ máa lọ lóyìnbó, kò ń ṣèpè.
Rárá.
Fún àpẹẹrẹ, Abrahamu, tó bá sọ pé ìkan lára àwọn tó rìnrìn àjò jù nínú májẹ̀mú láéláé, Abrahamu ni. Ẹ máa gbọ́ pé ó ti lọ sí ìhà gúúsù, Abrahamu sì ń lọ. Bí ènìyàn ṣe ń rìnrìn àjò tó, Abrahamu ṣe rìnrìn àjò. Nígbà ó ti di Isaki ní Genesis orí 26, ìgbà tí Isaki fẹ́ rìnrìn àjò, Ọlọ́run sọ pé ibi tó wà yẹn, bí ó tilẹ̀ jẹ́ pé èèyàn mú pé, ṣùgbọ́n ibi tó wà yìí o, dúró síbẹ̀, màá wà pẹ̀lú ẹ, màá bùkún fún ọ. Ẹlòmíì sì máa lọ, ó lè má ti jẹ́ ń sìn. Tí pásítọ̀ bá ti wá bẹ̀rẹ̀ sí ní arrange pé àdúrà kíákíá pé kó lè tètè lọ, ẹlòmíì ò tiẹ̀ tí Abraham, Solomon kò kúrò ní Jerusalem o, gbogbo àwọn ọba orílẹ̀-èdè ló mú ọ̀rọ̀ wá bá.
Bẹ́ẹ̀ ni.
So ìgbà míì, ẹlòmíì ò mọ ìpinnu Ọlọ́run fún ayé ẹ̀. Òjíṣẹ́ Ọlọ́run dẹ̀ ní kó ìgbà míì òun náà mọ ìpinnu Ọlọ́run fún ayé ẹni tó ń bá aṣáà ti wò pé wẹ́ ẹ̀jẹ̀ arrange àwọn program tá a jọ mọ́ nǹkan ńlá kọjá. Ẹ má gbàgbé pé nǹkan ńlá kọjá ó rí òótọ́ ni. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ń fowó rà ń sìn, ó ń gbé, ó ń wọ́n sí ní tí àwọn ènìyàn, owó tí ó dẹ̀ ń wọlé kò lé sí. Bóyá tó ń gbowó lábẹ́ ìjọba ń sìn àbí tó ń ṣe lábẹ́ ènìyàn, oye tó ń gbà ló ń gbà. Tó wá rí bí ẹni pé kíní yẹn pé àwọ̀ òkájú ìlú fọ́pọ̀lọpọ̀ ènìyàn. Ṣùgbọ́n ìyẹn ò gbúdọ̀ mú kí òjíṣẹ́ Ọlọ́run wá yapa pé n tó bá ti ń lọ, kò ṣe condition, circumstances kan lá determine tá a preach. Ìgbà tí àwọn ènìyàn wá tí Jésù bá wọn sọ̀rọ̀, tí gbogbo àwọn tí Jésù, ẹ rí pé ìwàásù kan tí Jésù á tá wàásù, òun ló máa ń minister sí láì gbogbo àwọn ènìyàn tó wá. Kò ṣe pé ká wá wò pé ókè o pé àwọn tó fẹ́ lọ lóyìnbó ń sẹ̀ ẹ̀já gbàdúrà.
Ní ká gbọ́ tiwọn.
Fún àpẹẹrẹ, tá bá wá rẹ́ni tó jẹ́ ọmọ Ọlọ́run tòótọ́ tó wá síbẹ̀, àbí tán bá tiẹ̀ wá rẹ́ni tó ṣe pé ìgárá ọlọ́ṣà ni tó wá tẹ̀mí Ọlọ́run darí wá pé kó wá gba ìgbàlà níjọ́ òun kọ́.
àbáwọn tí Tó wá jọ bí wọ́n ṣe lọ lóyìnbó la sáà tẹnumọ́ tá ń gbàdúrà.
Ọkùnrin kan bá wa sọ̀rọ̀ kan, èmi àti ìyàwó mi ló sọ kinní ọ̀hún fún. A bẹ̀rẹ̀ sí ní gbàdúrà lẹ́yìn ìgbà yẹn ni. Ó ní pé ní ṣọ́ọ̀ṣì ibi tí òun lọ, pé níjọ́ kan pé òun òótọ́ òwò wà, pé ṣùgbọ́n òun sì ń kóbìnrin, òun dẹ̀ sì ń mọ tí òun láwọn nǹkan tóun ń ṣe, pé níjọ́ kan tí pásítọ̀ sọ pé kí àwọn méjì dúró, òun architect lòun, ó ní kejì lọ́ọ̀yà, pẹ̀lú bá òun pé hey, àṣírí ayé òun ti tú sí pásítọ̀, pé ah, pásítọ̀ ti fẹ́ pé, ṣùgbọ́n nígbà tán parí ìsìn,
Ọ̀tọ̀ lọ̀rọ̀ tí bàbá sọ.
Pé pásítọ̀ ní pé kóun múra o, pé wọ́n fẹ́ sọ òun di pásítọ̀, Ní tó ba ènìyàn lọ́kàn jẹ́ ni pé ọkùnrin yẹn sọ pé láti ọjọ́ òun, kó sọ̀rọ̀ ọdún kan, ọdún 4, 2, 3, 5, Òun ò tí ì padà lọ lé, òun ò tí ì wọlé ìwòsàn, àmì òun ò tí ì wọ ilé ìjọsìn, pé torí òun nígbà tóun mọ orí ìgbé ayé tóun gbé, tó ṣe pé lọ́jọ́ òun ẹ̀rù bá òun
Lòun ò ní lọ ṣọ́ọ̀ṣì mọ́. Ilé ìjọsìn. Ẹni tó mọ ara rẹ̀ pé tóun gbé. pé bóyá ọjọ́ òun lòun ó tiẹ̀ bọ́, ṣùgbọ́n torí pọ́n ti rówó lọ́wọ́ ẹ̀ ni.
Pé wọ́n rò pé ẹ́ ah, ó dà pé ìyàwó mi ò sí bẹ̀ bọ̀, àwa mẹ́ta la wà ń bẹ́. Ó dà pé later ni mo padà wá ń ṣàlàyé fún ìyàwó mi. Ó ní pé látọjọ́ pé òun fún ìyàwó òun láàyè pé kán máa gbé mọ́tò lọ pé wọ́n bá fẹ́, pé ṣùgbọ́n lájọ òun tí wọnú ṣọ́ọ̀ṣì á bá sọ títí àdúrà lábẹ̀rẹ̀ sí nígbà fún. So lọ́pọ̀lọpọ̀ ìgbà tá a bá ti wo, tá a wo ẹni tí ó yẹ kó jẹ́ ìwàásù wa, ó yẹ kó jẹ́ fresh manna. Ọ̀run ni manna ti ń wá. In tó fresh, tó tutù láti ọ̀run wá ni. Kò ń ṣe bẹ́ẹ̀ kàn jáwọ́ pé kí ni ká tó ń ṣe o. Ẹ rí i pé àwọn ọmọ ẹ̀yìn gan bí Mósè pé ó ti ẹ̀ ṣe jẹ́ kínní la gbọ́dọ̀ máa jẹ. Nígbà wà ní Egypt, à ń jẹ coriander, à ń jẹ cucumber, à ń jẹ garlic.
Àwọn ẹja tó dáa dáadáa lọ́hùn.
Àwa débi ń sìn ọ̀rọ̀ tá àti ẹ̀ mọ̀ tá kẹ́kẹ́ má nà wọ pé kí ni tá àti ẹ̀ mọ̀ bó ṣe wá, ó lè má yí ọ, ṣùgbọ́n ó yí Ọlọ́run. In tó wá látọ̀run yẹn, òun ló ń bọ́ ènìyàn tó yí ayé ènìyàn padà. Tó tí ènìyàn tó yí ẹni ẹ mọ̀ pé ibi tá ti bẹ̀rẹ̀ ni sọ pé ibi tá ti bẹ̀rẹ̀ ni pé in tó ń ṣẹlẹ̀ ó real. Òde lè má wọn kan. Òde òní lè má wa lórúkọ Jésù.
Ṣùgbọ́n kò wá yẹ ká torí bẹ́ẹ̀ ká wá yapa.
Ìkejì ni pé àwọn ènìyàn, kálukú ló máa ń fẹ́ solution sí ní tó bá ń ṣẹlẹ̀ sí. Ṣùgbọ́n ìtawà ènìyàn Ọlọ́run, ibi táwa a gbọ́dọ̀ wà níbi tó strategic, ká mọ̀ pé tí àwọn ènìyàn wọ̀nyí tán bá ti miss ẹ̀, Ọlọ́run á bi wá.
Ọrùn wa ló wà, bẹ́ẹ̀ ni.
Ìyẹn ìkíní. A dẹ̀ gbọ́dọ̀ mọ̀ pé tí wọ́n bá ti miss ẹ̀ láti bí ẹ̀mí lọ, wọn ò lè get it right ní ti physical. Ṣùgbọ́n tán bá ti fix ẹ̀ láti bí ẹ, fún àpẹẹrẹ, wọ́n rí lára àwọn tí yálà olówó àbí kò lówó, tó ṣe pé bóyá ikú òjijì kan wà téṣù fi ń lé kiri. Ṣùgbọ́n tó bá jọ̀rọ̀ pé ẹ visa, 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 tá àti ẹ̀ kọ́kọ́ ní pé kọ́kọ́ bá Ọlọ́run làjà ná, kíkú òjijì yẹn ó ré kúrò lórí ẹ̀, òun lẹ́lòmíì á ṣe lọ àbí nǹkan kan dání láàrin oṣù mélòó kan, èmi àkàn gàbí sọ pé wò ó bí alágbára ti ń ṣubú.
Tí ìjà wọn sì ṣègbè.
Èmi àkàn gbá alágbájá ṣe ó ṣe wá kú bó ṣe mo ṣe ń lọ ṣọ́ọ̀ṣì, òun ló máa ń jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ àjálù máa jálù ẹlòmíì. Bó ṣe pé a bá wọn sọ̀rọ̀ pé kí ọkàn wọn ó jẹ́ ti Ọlọ́run.
Kó ṣe déédéé pẹ̀lú Ọlọ́run, kọ́lọ́run gan mọ̀ wọ́n pé ọmọ mi lélẹ́yìí, táwọn náà sì mọ Ọlọ́run ní baba.
Ní from experience, mo dẹ̀ kó máa ṣẹlẹ̀ sí gbogbo àwọn ọmọ Ọlọ́run tó bá ń, àwọn ènìyàn ṣe Ọlọ́run tó bá ń tó ń dúró lójú ọ̀nà, tó bá ń tọ́ àwọn ènìyàn. Mo discover kinní kan pé bí ènìyàn ṣe rò pé ogun ayé òun pọ̀ tó, tó bá wá tí ẹ mú kó mọ Jésù, tó mọ ìgbàlà, bẹ́ẹ̀ tí ẹ̀ tí ì sọ̀rọ̀ nípa pé ó ní kò síṣẹ́, kò sówó, kò sóúnjẹ, kò sí kíní kẹtẹ́kan, nípa kọ́kọ́ bá Ọlọ́run làjà, àlàáfíà tá a kúnnú ọkàn wọn àtàwọn kan tá a wá máa ṣẹlẹ̀, tá a wá máa dá padà máa rí.
Ìkan nínú àwọn èso ẹ̀mí mẹ́sẹ̀sán ni bàbá tó já mọ̀ wípé ayọ̀, béèyàn ò tiẹ̀ rí ní tí ó jẹ, bí ò rí ní tí ó bí ò níṣẹ́ lọ́wọ́, ayọ̀ yóò kún ọkàn rẹ̀, ayọ̀ ìgbàlà ni. Àwọn èèyàn gan yóò máa wò ó pé kí ló tiẹ̀ ń kí ni kí ni kí ni kí ló ń dùn nínú.
Ẹ ṣe.
Wọn ò lè, wọn ò, torí kì í ṣe ohun tá a fojú rí, torí wọn ò ní ráyìíká rẹ̀ kan rí mọ́tò gọ́gọ́ pé àbí mọ́tò tuntun tó ṣẹ̀ rà fún ló ń dùn nínú. Wọn ò lè ráyìíká rẹ̀ kan rí pé bí ilé tuntun kan ló ṣẹ̀ kọ́. Wọn ò ráyìíká rẹ̀ tẹ́ rí pé bí ó ṣẹ̀ bímọ tuntun kan. Wọn ò ráyìíká rẹ̀ rí pé wọ́n kàn máa wò pé kí ló tiẹ̀ ń dùn ọkùnrin nínú. Òun nìkan ló mọ tó ń dùn ún nínú, torí wípé ó ti ní ayọ̀ ìgbàlà, ó ti bá Kristi pàdé.
Ẹlòmíràn gan tiẹ̀ wà, ó ti rókùnrin tó sọ rí pé apáwọn èèyàn pé òun pé ó dàbí ẹni pé ó padà ó ṣe kò ń ṣe ní pé ó ní irun orí òun gan, òun ò tí ì gẹ́ o lẹ́nu bíi ijọ́ 3 tó fàyẹ̀ fún Jésù yẹn, kò gẹ́nu, kò ṣe kankan, kò pé àwọn èèyàn nípa ó ti pé ó dàpọ̀ ojú ẹ bí pé wá ń rẹwà sí. So ayọ̀ Ọlọ́run yẹn, ayọ̀ Ọlọ́run yẹn tó bá ti wà, ṣe rí ìgbàlà, ó jẹ́ bí èso ni, bí èso tá a bá ti gbìn, tó bá ti wù
ń dàgbà báyìí tó ń.
Mo gbọ́ kinní kan lẹ́nu òjíṣẹ́ Ọlọ́run kan. Ṣé rí ní tá à ń pè ní ìgbàlà, ó dẹ̀ jẹ́ ní tí àwọn ọmọ Ọlọ́run gbúdọ̀ máa lépa, táwa ìránṣẹ́ Ọlọ́run gbúdọ̀ máa lépa láti jẹ́ kí àwọn ènìyàn ó mọ̀. Ọkùnrin kan sọ kinní kan, wọ́n ní pé àwọn ọmọ mẹ́ta kan, ọkùnrin mẹ́ta kan, ayé ti sú wọn, wọn ò ní gbogbo ohun tán mọ̀ tán lè ṣe láyé, wọn ti gbìyànjú àti ṣe, kò ṣe. Wọ́n wá náà fẹ́ lọ ṣoògùn owó, wọ́n lọ sílé babaláwo. Babaláwo ní pé oríṣiríṣi lòun mọ̀, pé kán padà wá lọ́túnla, pé òun á lè sọ, òun á mọ èyí tí àyànmọ́ kádàrá kálukú tó rọ̀ mọ́. Èèyàn bí babaláwo òun ṣe sọ lọ́rọ̀ kan ṣá, wọ́n lọ, wọ́n fẹ́ padà wá nígbà tá a di ọjọ́ 3, ṣùgbọ́n ìkan lára wọn wà tó ṣe pé, ṣé mo bí sọ pé ẹni tí ebi ń pa kò sí tí ò ní dùn lẹ́nu ẹ̀. Ó tún obìnrin kan wà tó ti máa ń sátẹ̀lé pé ọkùnrin wá sí ṣọ́ọ̀ṣì wa, wá sí ṣọ́ọ̀ṣì wa, ọkùnrin gbà ṣé ṣọ́ọ̀ṣì yìí tẹ̀ ń pín owó ń bẹ̀ yẹn pé ìta ṣẹlẹ̀ ń bẹ̀ ju owó lọ, olódà ó bá tún tẹ̀lé ibi tán dẹ̀ ti ń wàásù níjọ́ yẹn. Ọlọ́run wá sí ẹni tá a fi Kristi hàn wọ́n ló wàásù. Nígbà tó dẹ̀ wàásù tán, lókùnrin, ẹni bá fàyè fún Jésù, ó nawọ́ kó jáde. Ọkùnrin jáde lóòótọ́, ọ̀kẹ́ níyìn ó rí ara ẹ̀ gẹ́gẹ́ bí ẹlẹ́ṣẹ̀. Lọ́rọ̀ kan ṣá, Ó yẹ mọ̀, ó kàn ó rí bíi pé òun kàn ṣe lásán àbí òun pé òun kàn ṣáà ṣe as one of the things. Nígbà tó dijọ́ kẹta, wọ́n délé babaláwo lóòótọ́. Bọ́n ṣe jókòó wọ́n ní babaláwo kàn wọ́n pé, ọkùnrin, jáde, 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 pé má bàgbára òun jẹ́ o, jáde o, jáde. Ẹ̀ ń gbà bàbá, kí ló tó bá jáde, wọn á kúrò ń bí fún ẹ o, ẹ jáde o, ẹ jáde. Pé ọkùnrin o, pé ẹ wọ́n nígbà ọlọ́wọ́ àwọn ọ̀rẹ́ méjì ní kó jáde, òun náà wọ àwọn ọ̀rẹ́ méjì pé ṣé ẹgbẹ̀yìn mi wá bí ni, pé ṣe báyé jọ sú wọn ni, kí ló wọ́n ṣáà fọgbọ́n ní pé kán mú jáde. Wọ́n mú jáde. Ó wá ní pé àwọn fẹ́ lọ bá bàbá. Ó dé ẹ̀bẹ̀ wọn pé ní tẹ́ bá ti bá, ẹ má fi kan pé méjì fún mi o. Wọ́n wá lọ bá bàbá pé bàbá ní ẹ tẹ ọkùnrin yẹn nù o, ẹ̀mí kan ń tẹ̀lé kiri o, ẹ tẹ nù o. Bàbá wa tẹ̀lé wọn jáde, wọ́n wá bẹ̀rẹ̀ sí ní wádìí pé alẹ́ ọjọ́ òun ò lóúnjẹ tó ń wá jẹ sùn, bóyá gàrí àbí nǹkan kan ló ń mu. Ìjọ ibi tó ṣáà ti ń rò ló wá ń sọ pé ẹ̀dẹ́ ẹ̀ wọ́n fẹ́ mọ gbogbo bó ṣe rìn. Nígbò wá sọ débi pé nígbò òdìrọ̀lẹ́ ẹjọ́ báyìí lánàá, èèyàn kan ní pé kóun wá sí ṣọ́ọ̀ṣì, bóun ṣe lọ, ibi tẹ́mi ò ti bẹ̀rẹ̀ sí tẹ̀lé nìyẹn o, ibi tẹ́mi ò ti bẹ̀rẹ̀ sí tẹ̀lé nìyẹn o. Kí ni mo fẹ́ fàyọ ni pé ìgbàlà tó gbà níjọ́ yẹn, Bíbélì sọ pé áńgẹ́lì Olúwa yí àwọn tó bẹ̀rù rẹ̀ ká, ó sì gbà wọ́n.
tó gbà òun lẹ̀mí tí wọ́n ń rí. Bẹ́ẹ̀
Bíbélì sọ pé Ọlọ́run á pàṣẹ fún àwọn áńgẹ́lì rẹ̀ pé wọ́n á gbé wa lọ́wọ́ Láti ìgbà yẹn ni Ọlọ́run ti dispatch àwọn áńgẹ́lì tán bẹ̀rẹ̀ sí ní sọ ikú òjijì tó yẹ kó wà lórí ẹ̀.
ká má bàa fẹsẹ̀ wa gún òkúta.
Iṣẹ́ dẹ̀ ti bẹ̀rẹ̀ nínú ẹ̀mí. Òun ò mọ̀, ó kàn rí bẹ́ẹ̀ ṣé bá kan lọ́bẹ ni. Tí a bá lè fi òtítọ́ hàn àwọn ènìyàn, tá a fi ọ̀nà ìgbàlà hàn wọ́n, àìmọye ọ̀pọ̀lọpọ̀ ní àwọn ogun. Tí Bíbélì sọ nínú ìwé Kólósè orí 2 yẹn ni pé Ọlọ́run ti translate wa, ó ti mú wa kúrò nínú ìjọba òkùnkùn wá sínú ìjọba. So change of government ló ṣẹlẹ̀.
Ìmọ́lẹ̀, bẹ́ẹ̀.
À ń ṣẹlẹ̀ mọ̀ pé in tó ń ṣẹlẹ̀ ní ìjọba òkùnkùn, nǹkan ibi náà ikú òjijì, àìní.
Ibi ló ń ṣẹlẹ̀ ńbẹ̀.
So wípé ènìyàn ti ẹ̀kọ́ kó kúrò ńbẹ̀ tó wá sínú ìmọ́lẹ̀, Òmìnira kan nìyẹn.
ó ti bọ́. Bẹ́ẹ̀ ni.
So Ọlọ́run fẹ́ pé kí a lè máa fi ọ̀nà hàn wọ́n, but tá bá ti ń dúró sórí n tó ń ṣẹlẹ̀ sí wọn
àbí tó ń ṣẹlẹ̀ lọ́wọ́ yìí, ẹ̀yìn ọrọ̀ ajé bí ó ṣe rí, ẹ̀yìn bí àsìkò ṣe rí, tàwa ń fi àsìkò gbé prógráàmù kalẹ̀, á jẹ́ wípé a ti yapa àti kúrò nínú Bíbélì, torí Ọlọ́run gan ni ó yẹ kó, Ọlọ́run gan ló yẹ kí òun ló yẹ kó jẹ́ olùdarí wa.
Bó ṣe rí. Ó máa ń fa ìyapa tiẹ̀ ọkàn ènìyàn ti Olùdarí wa pé nǹkan báyìí
Òun ló dára pé n ta ṣe lélẹ̀, ṣùgbọ́n tó bá ti wá di wípé a ti wá ń fi àkókò, àsìkò tá a fi wá ń jọ̀ọ̀jì ẹ̀, á jẹ́ pé a ti gbé ọgbọ́n orí tiwa kalẹ̀.
Lọ́pọ̀lọpọ̀ ìgbà àwọn ènìyàn dẹ̀ máa ń wò pé irú pásítọ̀ yẹn pé irú ènìyàn tó nífẹ̀ẹ́ àwọn ènìyàn yẹn, pé ẹ rí pé gbogbo ohun tó ń sọ pé ó bá ń tẹ́ Tá bá wo kíní kan nínú Bíbélì, nígbà tí àwọn ènìyàn kùn, táwọn ènìyàn ṣe tán kọjá ààyè wọn lẹ́yìn Mósè, Bíbélì sọ pé ejò bẹ̀rẹ̀ sí ní ṣán àwọn ènìyàn.
N tó ń ṣẹlẹ̀ lákòókò mu.
Nígbà tí wọ́n wá bẹ Mósè pé ó dà, á ti ṣẹ̀, nígbà tí Mósè lọ bá Ọlọ́run tó bẹ Ọlọ́run, ẹ wá rántí Ọlọ́run ní pé kó mọ Ejò idẹ.
Ejò idẹ.
Ejò idẹ tán máa mọ olóòtú sọ́jọ́ kan àbọ̀ ọjọ́ 2, ṣé wákàtí kan náà fi ṣe?
Rárá.
Á
Á gbà wọn lákòókò, á gbà wọn lọ́jọ́.
Ṣé ẹ dẹ̀ mọ̀ pé kí lejò ń ṣe? Ejò bísì láti pé kó máa ṣán àwọn ènìyàn. Ṣé mọ̀ pé wọ́n á máa sáwá máa wá bá Mósè pé Mósè, èèyàn mẹ́ta tó ti kú lánàá, kíní kan tó ó ti kíní kan ó tún ti increase o, kíní ìfẹ́ ó ti di 20, èèyàn ti di 20 tó tún ní o, kíní kan. Ṣùgbọ́n kí ni Mósè sọ? Ẹ gbọ́dọ̀ dúró. Náà kò tiẹ̀ tí ì di pé kán máa wò ó, ó sì ń mọ́ ni.
Ó sì mọ́ lọ́wọ́, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, tó sì ń rọ ejò lọ́wọ́.
Patience. Nǹkan ń ṣẹlẹ̀ nítòótọ́, ejò ń pa àwọn ènìyàn. Mósè, kí lòun ṣe? Kí lòun fẹ́ fi dẹ́ ṣe? Ìtọ́lọ́run ní kó ṣe ló ń ṣe o.
Bẹ́ẹ̀ ni. Kò gbé ọgbọ́n orí tiẹ̀ kalẹ̀ pé kóun ó lọ máa attend sí wọn. Ìtọ́lọ́run ní kó ṣe ẹ̀ ló jókòó tì.
Kò dẹ̀ wo circumstances. Kò pé à kíní pé Mósè ọmọ ẹ̀gbọ́n àbúrò bàbá ẹ̀ màlejò tó ṣẹ̀ṣẹ̀ bùṣán yìí.
Kó wá fi ejò idẹ lẹ̀ kó tún máa sọ pé òun sáré lọ bìkan rárá.
Kò dá sí nǹkan kan.
Ó sáà dúró tí ejò idẹ tá
kí ni idẹ ní í ṣe pẹ̀lú pé yóò ń bú ènìyàn ṣán?
Ìtọ́lọ́run ní kóun ṣe nìyẹn.
So tí ènìyàn bá máa ṣe pé ẹgbẹ́ patience nìyẹn.
Bẹ́ẹ̀ni.
Lọ́pọ̀lọpọ̀ àwọn ènìyàn á dẹ̀ wò bíi pé ó dàgbókùnrin ò mọ ohun tó ń ṣe mọ́. Ṣé rí ẹni bá dúró ti Ọlọ́run ló mọ ohun tó ń ṣe.
Bẹ́ẹ̀ni.
Torí wọ́n ní pé àlàáfokò ọ̀lẹ hàn, ṣùgbọ́n lọ́pọ̀lọpọ̀ ìgbà ó ti máa ń bọ́ sórí fún àwọn ẹlòmíì. Wọ́n sọ̀rọ̀ olùṣọ́ àgùntàn kan tán ní pé nígbà tó fẹ́ kú gbẹ̀ pé mo rò pé ló ṣe prógrámù kan lọ́wọ́ ní àkókò tó fún, bóyá ó ní àwọn nǹkan tó ti ṣe, pé àwọn tó sáré wò kó yẹ kí bàbá jí kí bàbá tí wọ́n bá nínú mọ́tò wọn ló ní pé ṣe náà gbígbà ń fún ènìyàn lẹ́sẹ̀ lórí, pé ó ti bọ́ síwájú yẹn lọ́pẹ́ lóyún ń pọ̀ ẹ̀jẹ̀. Now kálukú gbọ́dọ̀ yẹ ara ẹ̀ wò, ṣé bí mo ṣe gbà á, ṣé bí mo ṣe bẹ̀rẹ̀ ṣe nìyí, àbí mo ti ń àwọn prógrámù tí mò ń ṣe,
ṣé Ọlọ́run ló rán mi ni?
Ṣé n tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè ni mo fi ń gbé, àbí táwọn ènìyàn wá ń sọ?
ni mo fi gbé ká
Ṣe pẹ́lú mi bá wo báyìí pé bí èèyàn mẹ́wàá kan ní wá pé ẹni ní kò sówó, ẹni ní kò sóúnjẹ, kíní kan gba ìjọ nígbà tó wá yá ìwàásù àwa dá lórí pé ọ̀nà mẹ́wàá tí ènìyàn fi ń di olówó àbí nǹkan kan. Ṣé n tí Ọlọ́run ń darí mi part time ni mo ṣe ń ṣe,
láti ṣe ni mò ń ṣe, àbí táwọn èèyàn sọ fún mi ni mo fi gbé e kalẹ̀ fún wọn?
ènìyàn ń sọ Ṣé ìfẹ́ inú ara mi ni mò ń ṣe?
Ẹ̀rọ ọmọ Bálámù ó ṣàgídí títí tí tọ́lọ́yìn wá fi ilẹ̀ tọ́lọ́yìn wá lọ lo ẹṣin.
Bẹ́ẹ̀ tó wá ń lo tó ń lo kẹ́tẹ́kẹ́tẹ́ fún.
Ṣé ọ̀nà tí Ọlọ́run gbélé mi lọ́wọ́ ni mo ṣì ń rìn ni, àbí mo ti ń rìn ní ọ̀nà ara mi? Kálukú, Bíbélì sọ pé kálukú yẹ ara ẹ̀ wò pé ṣé a ṣì wà nínú ìgbàgbọ́. Nítorí díẹ̀díẹ̀ ló máa ń bẹ̀rẹ̀ pẹ̀lú ẹlòmíì. Ìyapa yẹn lákọ́kọ́ bẹ̀rẹ̀. Ibi ìyapa, ọ̀pọ̀ ènìyàn ò kì í mọ̀. Ìṣubú làwọn ènìyàn wọn máa Ìyapa yẹn
Làwa máa wá rí torí ìṣubú máa ń rí gbangba gbangba ni. Ìyapa òun àwọn sì mọ̀.
ọkàn ọkàn díẹ̀díẹ̀. Àwọn tó bá jẹ́ ní ẹ̀mí láyìíká ẹni ọ̀hún, wọ́n lè máa suspect, kán máa funra. Bàbá Samson sọ fún un pé, "Samsoni, ó ṣe jẹ́ aláìkọlà ló ti fẹ́ lọ fẹ́ yàwó, ṣé kò sí ẹni tó lè?" Wọ́n ń funra pé ọmọ yìí bẹ̀rẹ̀ sí ní yọ ọwọ́. Ṣùgbọ́n tí ènìyàn bá àwọn Yorùbá nípa ajá tá a sọnù ni ò kì í gbọ́ fèrè ọdẹ.
Kì í gbọ́ fèrè ọdẹ.
Tí ènìyàn bá jẹ́ni tí ìkan lára àwọn antidote, ìkan lára àwọn tó lè ràn ènìyàn lọ́wọ́ ni pé kí ènìyàn surround ara ẹ̀ pẹ̀lú àwọn tó lè pè é kó bá ẹ sòótọ́ ọ̀rọ̀. Ènìyàn ńlá ni Mósè o, ṣùgbọ́n bàbá ìyàwó ẹ̀ wá ní Mósè.
Jethro wá bu ó kàn para rẹ̀.
Pé Pé tóun ṣe pé wà kàn.
Ó kàn dẹ́mi ara rẹ̀ légbodò wàá, ìwọ nìkan wá dá kó gbogbo ẹrù yìí sórí.
A nílò irú àwọn ènìyàn bẹ́ẹ̀ yẹn tá a sì lè pè é. Ó lè jẹ́ jí, ó lè jẹ́ tá a sì lè pè é pé Matthew wá, mo gbọ́ pé o ṣe nǹkan báyìí báyìí báyìí. Ṣùgbọ́n tó bá ti jẹ́ pé àwọn tó kàn máa yin ẹlòmíì, tá kàn máa sweet talk, tá kàn máa praise ẹ̀, Kíní kan kíní kan, mega mega, tá ṣà ń pa, tó ń ṣe pé àwọn tó ń pariwo lé ènìyàn lẹ́yìn ní lọ́pọ̀lọpọ̀ ìgbà kan kò kí ń jẹ́ kí ènìyàn lè.
Kárí right on papa. Kì í jẹ́ kéèyàn tiẹ̀ ríra rẹ̀ gan-an.
Bóyá Mósè ìbá má tọ́ tó bó ṣe tó yẹn tí ò bá sí ti tí Ọlọ́run lo bàbá ìyàwó ẹ̀ láti ṣe. So àwọn ènìyàn láyìíká wa, bẹ́ẹ̀ sọ pé companion of fool á destroy, pé ẹni tó bá rìn pẹ̀lú ọlọ́gbọ́n òun náà jẹ́ ọlọ́gbọ́n. A gbọ́dọ̀ surround ara wa pẹ̀lú àwọn ènìyàn tó lè tọ́ wa. A dẹ̀ tún gbọ́dọ̀ ní boundary tá à ní cross. Ó gbọ́dọ̀ láwọn bá ẹlòmíì lè máa wọ pé tiẹ̀ ti pọ̀ ju kíníkan kíníkan, láwọn boundary pé nǹkan báyìí o. Wọ́n lẹ́ni tó ní pé kò sí nǹkan kan tó bá ti di aago mélòó báyìí, kò sí tó lè mú kóun gbé ọmọbìnrin sínú mọ́tò ọ̀hún, bó tiẹ̀ jẹ́ ìdá ojú ọmọ ṣọ́ọ̀ṣì àbí nǹkan kan, pé òun gbà kóun fún lówó kó lọ fi wọ mọ́tò torí etí tá a gbọ́ àlọ́ pé arílágbájá nínú mọ́tò lágbájá kò ní gbọ́ àbọ̀.
Ló lọ fi wọkọ̀ bẹ́ẹ̀ Àlọ́ kò ní kọ́ ló máa gbá bọ̀.
So èèyàn láwọn boundary tí wàá set pé òkè pé tó bá ti di bí ọ̀rọ̀ olówó dé o, nǹkan báyìí ni mo lè ṣe, nǹkan báyìí ni mi ò lè ṣe. Àní wá fipá wówó débi pé ká ní pé ẹ lọ wọ́ṣẹ dúdú kan wá àbí ẹ lọ wá kinní kan wá, pé àwọn ẹgbẹ́ mi lè máa ṣe o, others may, ṣùgbọ́n So a gbọ́dọ̀ láwọn boundary láyìíká wa.
Èmi ò ní lè ṣe.
Tí ènìyàn bá dẹ̀ wo rẹ̀ torí bí ẹni pé, "Ah, kí ni yóò rí bí ó ṣe ń rí?" Àwọn ènìyàn sọ nínú ìwé Sáàmù ni pé àwa ò rí àmì wa mọ́. Tẹ bá wá wòye pé, "Ah, nǹkan ò rí báyìí fún mi tẹ́lẹ̀," ọ̀nà àtúnṣe sí wà, ènìyàn máa ń padà lọ bá Ọlọ́run ni pé.
Padà lọ́ti lọ ṣàtúnṣe. Níbi tá a ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ nìyẹn, olùṣọ́àgùtàn, pé ọ̀tá mi má ṣe yọ̀ mí o, bí mi bá ṣubú n ó sì dìde. Mélòó wà ní àwọn èèyàn tán ṣetán láti wá dìde? Ẹ̀yìn a rí mo dárúkọ àwọn èèyàn díẹ̀díẹ̀ lẹ́ẹ̀kan nínú ìwé mímọ́ tán ṣubú tán àpadà dìde. Irú ènìyàn bíi Sọ́ọ̀lù ọba tó ṣubú tí ó sákòókò láti padà dìde fún mọ́.
tí ó padà dìde.
Ọlọ́run fún láàyè láti dìde, ó tiẹ̀ ṣàtúnṣe títí, ṣùgbọ́n gẹ́gẹ́ bí ọ̀rọ̀ yín ẹ̀ ló lágídí, Agídí ọkàn, ẹ bò mí láṣìírí, má tú mi síta láàrin àwọn èèyàn wọ̀nyí o, sáré pé àwọn èèyàn wà níbí, daṣọ àṣírí bò mí ni ló fà á fà á fà á fà á tí Sọ́ọ̀lù fi lè dìde mọ́.
Agídí.
Díẹ̀díẹ̀ ló ń yapa, ìyapa rẹ̀ ló wá di ìṣubú mọ́ lọ́wọ́. A sì rí ènìyàn bíi Dáfídì náà tó jẹ́ wípé òun náà yapa, lẹ́yìn ìyapa náà ó ṣubú, ṣùgbọ́n ó ra àánú gbà torí pé ó tètè ṣe kíni, ó dìde. Òun ni ọ̀rọ̀ ń ṣe fún pé ọ̀tá mi má yọ̀ mí o, ẹ̀bí mi bá ṣubú n ó padà dìde. Ìgbà tọ́lọ́run bá sì ti bá wí, tó bá ti ríra rẹ̀ nínú ìṣubú, ó ní wòlíì dáadáa Nathan tó jẹ́ ó mọ̀ pé ó ti ṣe ń báyìí tí ò yẹ kó ṣe, ó sì dìde. A sì ń rí nínú ìtàn ìgbé ayé Dáfídì wípé ohunkóhun tọ́lọ́run bá ti bá wílé lórí pé kò dáa, kò tún ní padà sí díẹ̀ mọ́. Bàbá, lélẹ̀ tí wọ́n fi yọ̀ǹda yín láàrin àbọ̀ ìṣẹ́jú torí àkókò tí kò wá ń papá bára àti wá rán wọn wòlíì tán fi sachet water gba ìgbà àyà ẹ̀ tá a rí fọ́nrán rẹ̀ dáadáa, àwọn tó ń wò wá báyìí wọ́n ti ríru rẹ̀ dáadáa pé omi yìí ẹ lọ lò ó, ẹ lọ béèrè owó lọ́wọ́ ẹnikẹ́ni, bí ò bá ti fún yín, tí ò bá ní lọ́wọ́ gan yóò lọ rè yá, bí ò bá rí yá yóò lọ rè jí. Ǹjẹ́ ó bá Bíbélì mu?
Ẹ ṣe, olótú. Irú nǹkan bẹ́ẹ̀ yẹn, ó ṣe èyí tó ṣẹlẹ̀ ní pé lọ́pọ̀lọpọ̀ ìgbà lọ́la máa ń gbọ́, àkì í gbọ́ àbọ̀. Ṣe rọ́pọ̀lọpọ̀ àwọn tó mú omi ọ̀hún lọ, ká ní pé a rí bíi 10 lára wọn pè padà pé ńgbẹ́ tiẹ̀ lọ lo omi ọ̀hún, bò ló ṣe jẹ́, àmọ́ pé fún àpẹẹrẹ, ká níbi tí ẹ jókòó sí ìsìn, kẹ́ má ní dọ́là lápò, Èèyàn kan wá torí pé wọ́n ti fomi kan gbá òun ní Ìdí òsì nínú yín, ṣé èèyàn kankan lè wá sí?
Ẹ̀yà wá fún mi ní dọ́là lápò.
So ṣe rí tí ènìyàn bá ń fẹ́ gbà míì tó ó máa ń irú ọkàn ẹ, light attract light. Irú ọkàn ènìyàn ń gbà míì, àwọn èèyàn fẹ́ràn irú àwọn ikọ̀ ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ ò bá Bíbélì mu. Tí nǹkan bá máa bá Bíbélì, Bíbélì sọ̀rọ̀ nípa àwọn kan tó pè ní àwọn ará Bèríà nínú Bíbélì. Lẹ́yìn ìgbà tán kọ́ wọn tán, tí Paul kọ́ wọn, wọ́n tún padà lọ wọnú Bíbélì pé Ṣó bá
ṣé ó bá mu? ṣé tó bá wa sọ irú àwọn èèyàn tọ́lọ́run gan wá nù.
Lọ́pọ̀lọpọ̀ ìgbà gbọ́dọ̀ mọ̀ ní tí lágbájá yìí sọ, ṣó bá Bíbélì mu. A sọ̀rọ̀ lẹ́ẹ̀kan nípa devotion àti occasion.
Àti occasion, bẹ́ẹ̀.
Ọlọ́run lè fààyè gbà nǹkan. Ó ní Ọlọ́run lè fààyè gbà nǹkan míì.
Kó kàn ṣẹlẹ̀
Ó kàn sọ.
Lọ́dún 10 gan sásìkò kírú ẹ̀gán mọ́ tún ṣẹlẹ̀ mọ́.
Kó má tún padà ṣẹlẹ̀.
Ṣùgbọ́n kẹ́nìyàn wá sọ, kó wá sọ dìbò òrìṣà, kó wá sọ díṣẹ́ pé ibi tọ́lọ́run ti ní nǹkan á máa ṣe náà nù.
Tá a máa ṣe ni pé
Ó wá sọ di mọ́jẹ̀mú, Ọlọ́run ò sì bá dá mọ́jẹ̀mú ẹ̀ o.
Tí bá ti fi gbá létí lẹ́ẹ̀méje o, nǹkan báyìí lá lọ ṣẹlẹ̀. So kálukú, ipa méjì ni. Àwa tí a jẹ́ ọmọ lẹ́yìn ọ̀rọ̀ àwọn ọmọ Ọlọ́run tí wọ́n ń bá sọ̀rọ̀, a gbọ́dọ̀ wò pé ṣé ó bá Bíbélì mu. Ìkejì, àwa tá a jẹ́ òjíṣẹ́ Ọlọ́run, torí ọ̀pọ̀lọpọ̀ lára àwọn tá à ń kọ́, gbogbo wọn la gbọ́dọ̀ nímọ̀ jù. Leader gbọ́dọ̀ mọ̀ ju àwọn tó ń tẹ̀lé.
Àwọn tó ń tẹ̀lé.
Tá a bá wá play on their yìí, tá a bá wá sọ pé torí pé ó dàbí ẹni pé wọn ò ní mọ̀ tó wá, tá a wá ń lọ Bíbélì, tá a wá tá a wá ń
mọ́ wọn lọ́wọ́, tá à ń kókò kúkò sí ọ lórí.
A gbọ́dọ̀ mọ̀ pé Ọlọ́run á bí wa. Tá a bá ní ká torí bóyá ń tá a jẹ àbí any reason known to anybody tó bá fẹ́ ti torí ẹ̀ wá máa make merchandise, kó wá di pé orí pẹpẹ wá di ibi títà, ibi títà, ibi rírà, kò yẹ kó rí bẹ́ẹ̀.
Ibi tá a ti fi ń popowó.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn kinní yẹn, tí ẹnìyẹn bá jẹ́ ènìyàn Ọlọ́run, á mọ̀ pé kinní yẹn ò rí bẹ́ẹ̀. Bí èlè sọ pé ẹ̀mí Ọlọ́run ń bá ẹ̀mí wa, ó ń jẹ́rìí pẹ̀lú ẹ̀mí wa.
Jẹ́rìí pé ọmọ Ọlọ́run ni wá,
Tó bá fẹ́ ṣe nǹkan kan, wà á mọ̀. Kò sẹ́ni tó ṣubú tí ẹ̀mí Ọlọ́run òkè. Ẹ̀mí Ọlọ́run ló kọ́kọ́ máa ń wá kí èṣù ó tó Tá bá rántí Genesis orí 4, Ọlọ́run fúnra rẹ̀ ló bá Káyìnì sọ̀rọ̀ pé, "Káyìnì, èṣù ń kanlẹ̀kùn aya rẹ o, èṣù ń kanlẹ̀kùn aya rẹ," pé ojú rẹ tó kọ́rẹ́ lọ́wọ́ yìí, pé èṣù ń bọ̀ o.
ló tó gbàjọba.
Ṣùgbọ́n ẹ̀mí Ọlọ́run kọ́kọ́ máa ń kìlọ̀ fún ènìyàn. Wọ́n dẹ̀ rí lọ́ra àwọn tán bá rí lára àwọn tó ti ń ṣe tẹ̀mí Ọlọ́run ti ń kìlọ̀ fún yín, ẹ jẹ́ á yí padà, ẹ jẹ́ á yí padà fún nítorí ẹ̀mí tiwa àti àwọn Ọlọ́run kó lé wa lọ́wọ́ tọ́lọ́run wa béèrè.
àti ẹ̀mí àwọn tí wọ́n kó sí wa lọ́wọ́.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn practice yẹn ò bá Bíbélì mu.
Ẹ ṣe púpọ̀, Olùṣọ́ àgùntàn Samuel Adégbóyèga. Inú wa dùn papè yín lórí ètò ẹ̀kọ́ ọjọ́ ìsinmi lónìí tẹ̀sí tó jẹ́ wa. Mo sì lérò pé gbogbo àwọn tí wọ́n wò wá lọ́wọ́lọ́wọ́, gbogbo àwọn ọmọ Ọlọ́run káàkiri àgbáláyé ni wọ́n ti rí ẹ̀kọ́ kan tàbí òmíràn kọ́ nínú ìtàkùrọ̀sọ wa tí àjọ ní, pàápàá jùlọ lórí àwọn àlàyé tá a ṣe lórí àkórí gbòòrò tá a pè ní ìyapa àti ìṣubú lójú ọ̀nà ìgbàgbọ́. Mo gbà aládùúrà wípé a ò ní ṣubú ara, a ò sì ní ṣubú ẹ̀mí. Bàbá wa rí ibi tí ìyapa wà, àtúnṣe wà o láti tètè ṣàtúnṣe. Ìyapa ò tí ì di ìṣubú, òun ní máa ń padà di ìṣubú kó tó di wá pé yóò wá di ìṣubú yín. Ìyapa sì rèé, àwọn èèyàn púpọ̀ wọn kì í fi bẹ́ẹ̀ tètè, gẹ́gẹ́ bí àlàyé tẹ́ ṣe pé àwọn èèyàn tètè fi bẹ́ẹ̀ rí pẹ́ni sì ti ń yapa lọ. Àwọn ọlọ́gbọ́n, àwọn tí wọ́n wà nínú ẹ̀mí nìkan ni wọ́n mọ̀ wípé lágbájá ti ń yapa, àti pé òun fúnra rẹ̀ tó bá jẹ́ ní tẹ̀mí Ọlọ́run bá sọ̀rọ̀ dáadáa ni ó mọ̀ wípé òun sì ti ń yapa o. Ìkìlọ̀ máa ń wá láti bẹ̀. Ìṣubú ni mo wá hàn gbangba gbangba gẹ́gẹ́ bí ẹ̀kọ́ tá a kọ́ lónìí pé bí ìṣubú bá ti wá dé, àtẹni tó wà nínú ẹ̀mí, àtẹni tí ò sí nínú ẹ̀mí náà ni ó padà wá rí pé lágbájá ìtì wá ṣubú yakata yakata. Síbẹ̀síbẹ̀ bàbá wa ṣubú, orí ọ̀fẹ́ Ọlọ́run ṣì wà láti dá wa padà sípò. Ní ọ̀rọ̀ Ọlọ́run tí a fi ṣe ìgbédúró ọ̀rọ̀ wa tòde pé ọ̀tá mi má máa yọ̀ mí o, bí mi bá ṣubú òun sì tún padà dìde. Ǹjẹ́ yìí náà ṣe tán láti dìde? Ọlọ́run pè yín láti dìde. Ẹni tó bá wá kọ̀ tó lóun ò ní dìde bíi Sọ́ọ̀lù, á jẹ́ wípé ìparun ayérayé náà ni yóò padà yọrí sí fún. Mo gbà ládùúrà pé a ò ní yọrí ìrìn àjò wa sí ìparun ayérayé lórúkọ Jésù Kristi olùgbàlà wa. A lérò pé lọ́jọ́ míì pé bàbá wa Samuel Adégbóyèga wọ́n tún wá dá sí ètò lórí ètò ẹ̀kọ́ ọjọ́ ìsinmi púpọ̀ púpọ̀. Ẹ bá kí gbogbo àwọn èèyàn nínú ilé kó tó di pé a yọ̀ǹda yín.
A kí gbogbo àwọn ènìyàn wa nínú ilé, á dára fún yín. Tá bá rẹ́nikẹ́ni tó ti wà nípò ìṣubú, Ọlọ́run á gbé dìde.
Àmín.
Oore ọ̀fẹ́ láti lè dìde, Ọlọ́run á fún yín. Tá bá rẹ́ni tó ti ń yapa díẹ̀ díẹ̀, ìmọ́lẹ̀ Ọlọ́run á tàn sí ọ̀nà yín.
Àmín.
Oore ọ̀fẹ́ tí ènìyàn fi ń padà wá, Ọlọ́run á fún yín.
Àmín.
Á dára fún wa.
Ẹ ṣé púpọ̀, olùṣọ́ àgùntàn. Ẹ jẹ́ àṣẹ báyìí ná. Ẹ mọ̀ pé gẹ́gẹ́ bí lórí ètò yìí, ìbéèrè kan tí a jù síta ní ìdánwò ìmọ̀ Bíbélì lọ́sẹ̀ tó kọjá, òun náà ni mo béèrè lọ́wọ́ yín wípé ta ni ọba tí ọjọ́ orí rẹ̀ kéré jù lọ nínú Bíbélì, ọba tí ó jẹ tó jẹ́ pé òun lọ́jọ́ orí rẹ̀ kéré jù lọ nínú Bíbélì. Àwọn èèyàn ta àtẹ̀jíṣẹ́ wọlé, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n sì máa ń rò wípé Jòsáyà pé òun lọ́ba tí ọjọ́ orí rẹ̀ kéré jù lọ, ẹni tó bẹ̀rẹ̀ sí ń jọba lọ́mọ ọdún bíi 8. Àmọ́ kò rí bẹ́ẹ̀.
Ààrẹ ọmọkùnrin mìíràn tí ọjọ́ orí rẹ̀ kéré jùlọ tó jẹ́ pé ọdún 7 ló ń bẹ̀rẹ̀ sí ní jọba, òun náà ni Jehoaṣi. Eléyìí náà wà nínú ìwé àwọn ọba. Ẹni tí ó gba ẹ̀bùn wa, ẹnìkan ṣoṣo náà ní ẹ̀bùn rẹ̀ náà yóò sì ti ìdọ́wọ́ rẹ̀ bí a ti ń sọ̀rọ̀ yìí. Ìbéèrè míì tí wọ́n jù síta nígbà tí a bá parí ìyìn rere náà ni wọ́n tó ju ìbéèrè tí ọ̀sẹ̀ yìí síta fún gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run láti lè tẹ àtẹ̀jíṣẹ́ yín wọlé. Ẹ jẹ́ àdókè lọ́hùn náà, nígbà bá padà dé, ìyìn rere náà ni ó máa gorí afẹ́fẹ́. Ẹ má yí kúrò ńbẹ̀, mò ń padà bọ̀.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.